Ó ṣẹlẹ̀, àwọn aláṣẹ́wó pariwo ní Kánò, ọjà kò tà mọ́ o, 500 náírà là ń gbà báyìí. Owó ìrànwọ́ epo bẹntiróòlù tí ìjọba yọ kúrò ti ṣàkóbá ńlá fún wa. Agbára káká la fi ń rí àwọn oníbàárà tí wọ́n wá sọ́dọ̀ wa báyìí. Ó kéré tán, à ń gbà tó 5,000 sí 10,000 lọ́wọ́ oníbàárà kan ṣoṣo tó bá wá sọ́dọ̀ wa nígbà tí nǹkan sì dáa. Ojoojúmọ́ bíi ọdún ni tẹ́lẹ̀. Ṣùgbọ́n ní báyìí, ìjọba ọ̀run nídìí iṣẹ́ aṣẹ́wó tá à ń ṣe yìí ti dàfagbára wọ. Àwọn oníbàárà wa gbogbo ni wọ́n ti sá lọ tán. Ìwọ̀nba àwọn èyí tó kù, ìnákúnàá ni wọ́n ń nájà wa. Ẹni tó sanwó jù báyìí ló máa ń san 500 náírà tàbí 700 náírà. Wọn kì í tẹ́ wa lọ́rùn mọ́ bíi ti tẹ́lẹ̀. Èyí lọ̀rọ̀ tó ń jáde lẹ́nu ọ̀kan lára àwọn aláṣẹ́wó kan tí wọ́n fìlú Sábóńgárí níjọba ìbílẹ̀ Fágè nípínlẹ̀ Kánò ṣebùgbé sọ jáde lákòókò tó ń bá àwọn oníròyìn kan sọ̀rọ̀ lọ́jọ́ Àìkú Sannde ọ̀sẹ̀ yìí. Ó ní nǹkan kò lọ déédé fáwọn ọmọ rárá torí pé ìlú kò fararọ pẹ̀lú bí wọ́n ṣe yọ owó ìrànwọ́ lórí epo bẹntiróòlù, èyí tó ṣàkóbá ńlá fọ́rọ̀ ajé lórílẹ̀‐èdè wa ní gbogbo ọ̀nà. Omidan Mercy Benjamin tóun náà jẹ́ oníṣẹ́ nọ̀bì sọ pé tẹ́lẹ̀ 5,000 náírà tàbí jù bẹ́ẹ̀ lọ lòun máa ń gbà lọ́wọ́ àwọn oníbàárà òun, tóun sì máa ń rí tó oníbàárà 10 tàbí jù bẹ́ẹ̀ lọ lójúmọ́. Láàárín wákàtí kan péré, àwọn oníbàárà míì máa ń san tó 5,000 fún ìbálòpọ̀ tí wọ́n bá ní pẹ̀lú mi. Nǹkan dáa gidi gan lákòókò náà. Yàtọ̀ sí èyí, àwọn kọ̀ọ̀kan nínú wọn máa ń fún mi lẹ́bùn lóríṣiríṣi àtàwọn ohun ìpanu. Ṣùgbọ́n ní báyìí, agbára káká ni wọ́n fi ń san 500 náírà fún mi. Èyí tínú rẹ̀ bá dùn jùlọ ló máa san 700 náírà. Igbe pé ìlú le ni wọ́n ń ké, bẹ́ẹ̀ kì í ṣe ohun tó rújú. Gbogbo wa náà là ń fojú rí i pé kò sówó láàrin ìlú báyìí. Omidan Jennifer ní àbámọ̀ kan ṣoṣo tóun ní báyìí ni pé kò sọ́jà mọ́. Kò jọ pé àwa gan-an là ń bẹ àwọn ọkùnrin báyìí. Ẹni tó bá ní oníbàárà tó pọ̀ jù lákòókò yìí ló máa rí ọkùnrin mẹ́ta lójúmọ́. Àwa tó jẹ́ pé a máa ń ní tó kọ́sítọ́mà bíi 10 tàbí jù bẹ́ẹ̀ lọ lójúmọ́ tẹ́lẹ̀. Bí ilẹ̀ bá ṣú báyìí, owó tí kò tó nǹkan la máa ń mú lọ sílé. 5,000 náírà ni mò ń san fún yàrá tí mò ń lò fi ṣọ̀rọ̀ ajé lọ́jọ́ kan. Kò sọ́jà rárá, mò ń jẹ tó owó ọjọ́ mẹ́ta báyìí. Àwọn aláṣẹ òtẹ́ẹ̀lì táwa pàápàá ti ń fà mí lọ́tùn lósìn pé kí n wá san gbèsè tí mo jẹ wọ́n. Bẹ́ẹ̀ kí wọ́n tó yọwọ́ ìrànwọ́ lórí epo bẹntiróòlù, mo máa ń rí kọ́sítọ́mà gidi. Ìgbà míì wà tí mo máa ń lé àwọn kọ̀ọ̀kan dànù nígbà tí mo bá ti rí oníbàárà tó tẹ́ mi lọ́rùn fún ọjọ́ náà. Àwọn kan tiẹ̀ wà lára àwọn oníbàárà wa tó jẹ́ pé ohun jíjẹ àti mímu ni wọ́n máa ń fi ń fa ojú mi mọ́ra. Ṣé ẹ mọ̀ pé bí inú ẹni bá dùn, orí á yá. Ẹni tó ń bọ̀ lọ́dọ̀ wa tó gbé onírúurú ohun tí ẹnu ń jẹ dání, ó di dandan káwa náà tẹ́ ẹ lọ́rùn. Ṣùgbọ́n lákòókò yìí kò jọ o. Igbe pé kò sówó ni wọ́n ń pa, kò sówó tí wọ́n máa fi ń lọ̀ wá tí a kò ní gbà báyìí. Kò sí iṣẹ́ tàbí ọ̀nà mìíràn tá a mọ̀ ju iṣẹ́ aṣẹ́wó tá à ń ṣe yìí lọ. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ Aláròyé Online TV. Jamiu Àbáyọ̀mí ló kà sétí ìgbọ́ yín.